Àwọn akẹ́kọ̀ọ́ láti ilé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀ àti girama pẹ̀lú àwọn ilé ẹ̀kọ́ gíga ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n péjọ pọ̀ sí Ìpẹ́rù láti jẹ àǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́ tí gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún gbé kalẹ̀ lórúkọ ọmọ rẹ̀ tó ti dolóògbé, àjọ Gbémiga Abíọ́dún Memorial Education Support Programme. Gómìnà ló fi yéni pé ètò náà ni ó ti fún àwọn ẹgbẹ̀rún akẹ́kọ̀ọ́ ní ẹ̀kọ́ ọ̀fẹ́ ní agbègbè Rẹ́mọ látìgbà tí wọ́n ti dá àjọ náà sílẹ̀ ní ọdún 2023. Ó wá ṣèlérí láti gbé ètò ọ̀fẹ́ náà lọ àwọn agbègbè mìíràn tó wà nípìnlẹ̀ yìí. Ó sọ pé ẹ̀ka tuntun tí àjọ náà ṣètò láti dá sílẹ̀, ìyẹn akẹ́kọ̀ọ́ tó mọ ọpọlọ orí lò jùlọ ni wọ́n gbé kalẹ̀, tí wọn yóò sì máa gba àwọn akẹ́kọ̀ọ́ láti ọjọ́ 7 oṣù kẹwàá ọdún 2025 tó ń bọ̀ yìí wọ inú ètò náà. Àwọn tí wọ́n jẹ àǹfààní yìí ni wọ́n ṣèlérí láti ṣiṣẹ́ takuntakun. Ẹni tí wọ́n bí ní ọdún 1993, Gbénga Abíọ́dún ni ó ṣaláìsí ní ọjọ́ 7 oṣù kẹwàá ọdún 2017 lọ́mọ ọdún 24. Ọmọlára Yusuf ló jábọ̀ ìròyìn.